Bismillahir Rahmanir Rahim. Adá ọpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, àtọrọ ìkẹ́gẹ́ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Àlékún kí àlékún gẹ̀ tó bá ti ń bá Ànábì wa Muhammad, kó máa bá gbogbo ará ilé àtàwọn sàbí Ànábì tó fi dọ́dọ̀ bàbá Maulana Sheikh Adam Abdullah Al-Ilori. Ìkẹ́ Ọlọ́run Ọlọ́run kó máa bá wọn àtàwọn arúgbó wọn méjèèjì àti gbogbo àlùfáà wọn àtàwọn ọmọ kéwúre. Bàbá Maulana Mudirul Markaz, gbogbo ayé fẹ́ gbóhùn sálámà yìí sá, akramakumullah.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Bàbá láwọn yànda fún ọmọ àwọn almustaqimu billah kí wọ́n sálámà sí gbogbo ayé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Bàbá láyé gẹ́ láwọn yànda fún ọmọ àwọn almuhaddith kí wọ́n sálámà sí gbogbo ayé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Ibi ẹ̀kọ́ tí ẹ̀ ń kọ́ wa, ibi classroom ẹ̀ láwà lórí Madil Markaz, hadiruhu wa mustaqbaluhu. Ẹ ti kọ́ wa ní ẹ̀kọ́ ara pé Markaz ọ̀rọ̀ mímọ̀, Markaz ọ̀rọ̀ Islam, ibi ọ̀rọ̀ àwọn alfirakul àkọ̀díyà yìí tí ọmọ kéwú àbí mùsùlùmí, báwo ni mùsùlùmí ṣe fẹ́ lọ láàrin rẹ̀ àtọmọ kéwú tí ó bọ́ lọ́hùn dáadáa, kọ́lọ́n kó jẹ́ àríyìn pẹ́sà.
Naam. Alhamdulillah wassalatu wassalamu ala ashraf rasulillah.
Sallallahu alayhi wa sallam.
Sayyidina Muhammad bin Abdullah. Bí a ṣe fẹ́ bá àkọ̀díyà, mazahib àkọ̀díyà.
Anakumullah sa.
Ó yàtọ̀ sí, kò sí nǹkan tó ń jẹ́ mazahib tawhid.
Naam.
Àkọ̀díyà ló wà.
Akramakumullah.
Mazahib àkọ̀díyà yìí, lẹ́vù ọmọ tó bá akẹ́kọ̀ọ́ tó kẹ́kọ̀ọ́, ẹni tí lẹ́vù ẹ̀ ga ní àkọ̀díyà wà fún.
Akramakumullah sa.
Kìí ṣe àwámù nurse.
Anakumullah.
Lẹ́yìn yẹn, tòhídì yàtọ̀ sí àkídà.
Naam.
Tòhídì wà fún elementary.
Anakumullah.
Ní tí wọ́n bá wà ní school, tó bá wà ní elementary, yóò máa kọ́ arithmetic.
Anakumullah.
Tó bá dé secondary, yóò bọ́ sí maths.
Naam. Naam.
Tó bá tún dé ipò kan ní secondary school tó fi wọ jamia, yóò di hard maths.
Anakumullah.
Bó ṣe wà nìyẹn.
Akramakumullah.
So tòhídì tá à ń sọ yìí, elementary ni.
Bẹ́ẹ̀
Màbádíwù ni. Nígbà tá a wà ní wúlá ìdádí tàdírí wúlá ìdádí, wọ́n ní pé tòhídì là ń kọ́.
Bẹ́ẹ̀ sà.
Kìtàbù tòhídì.
Akramakumullah sà.
So tó bá kúrò ń bẹ̀, a ní ká ní ta ní ìdádí mọ́.
Bẹ́ẹ̀ sà.
A ní ká ní tálítà ìdádí mọ́.
Naam.
Kódà a ní ká ní rábíà mọ́.
Akramakumullah sà.
Ó di wúlá tòjí.
Naam.
Wúlá tòjí yẹn, ibẹ̀ láti wá bọ́ sí dùrúsù àkídà náà ni, dùrúsù tawhid wàlà àkídà. Dùrúsù tawhid wàlà àkídà yẹn, òun ni èyàn ó kọ́ ní wúlá tòjí. Tó bá dé tání àtòjí, yóò bọ́ sí madhahib àkọ́díyà.
Anakumullah. Làákàyè ti dàgbà.
Ó ti dàgbà. Ìmọ̀ tó dẹ̀ ti ní lára tó lè fi gbọ́ àwọn nǹkan yé
Ti pass through ẹ̀.
Ó ti kọjá lórí ẹ̀.
Naam.
So yóò fi wá ní bẹ́ẹ̀ tí ó fi jáde kìíní. Tó bá dé jamia, tó bá wà ní mẹ́sà, tó bá lọ sí kòlíyà tó lọ, tó bá dé kísmù àkọ́díyà, yóò wá kọ́ àwọn firak, yóò jìnnà nú ẹ̀ yàtọ̀ sí èyí tó kà ní tòjí.
Naam.
Tó bá jìnnà ń bẹ̀, ibẹ̀ ni ó ti lọ.
Akramakumullah.
Lóríṣiríṣi ló fi já sí pé madhahibu àkọ́díyà yẹn kò lè yé ẹni tó bá
mubtadi.
Mubtadi, Àbí tó ń gbọ́ ọ̀rọ̀ lásán tí ó ní khalfiya nípa àwọn mímọ̀ yìí, yóò máa ta bọ̀n létí ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni sà. Anakumullah. Bẹ́ẹ̀ ni sà.
So ìyẹn ni ẹ.
Anakumullah. So mímọ̀ yìí náà ni òun náà ni basement gbogbo ẹ̀. Kí Ọlọ́run kí ó jẹ́ àrí yín pẹ́. Ibi tí ìdánilẹ́kọ̀ọ́ tẹ́ ẹ ṣe fún wa níjókòó tá a wà pé àwọn kan wọ́n fi àárò para, wọ́n kúrò ní wàhábíyà, ó di sàlàfíyà, wọ́n wá sọ pé àwọn ní alùsùnà. Alákọ̀wó ló wà láàrin wọn àti yẹ̀wúdí?
Má ti lọ bẹ̀.
Náà.
Torí nǹkan tí mo ní kó má ti lọ bẹ̀, ó jìn díẹ̀.
Ok sir.
Tí èèyàn bá wà ní ibi tó ti gbé kí ni?
Bẹ́ẹ̀ni. Ìdánilẹ́kọ̀ọ́ tẹ̀kọ̀ wa, àwọn kan wọ́n pàwọ̀dà láti wàhábíyà ó di Náà.
Mọ̀ ní halkọ̀ tá a ṣe kọjá lọ,
Bẹ́ẹ̀ni sà.
mo sọ̀rọ̀ nípa wàhábíyà,
Bẹ́ẹ̀ni sà.
sàlàfíyà, alùsùnà.
Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni sà.
Àwọn kìíní yìí èyàn ó tẹ̀ kalẹ̀ ni.
Akramakumullah sà.
Wàhábíyà, mo sọ̀rọ̀ kan, àfáà ní walaitaka tarda wala anamu gidobun.
وليتك تحلو والأنام مريرة، وليتك ترضى والأنام غضاب. وليت الذي
بيني وبينك عامر.
عامر وبيني وبين العالمين خراب، وبيني وبين العالمين خراب.
إذا صح منك الود فالكل هين، وفوق وكل الذي فوق التراب
التراب تراب.
وليتك تحلو.
Kò bá dáa káàrin èmi pẹ̀lú Ọlọ́run kó dùn.
والأنام مريرة.
Kẹ́mi pẹ̀lú gbogbo ayé káàrin wa kúrò.
وليتك ترضى والأنام غضاب.
Kò bá dáa káàrin èmi pẹ̀lú Ọlọ́run táàlù kó máa dùn.
وليتك ترضى
Kò yọnu.
والأنام غضاب.
Kí gbogbo ayé pariwo kán kóra wọn jọ gìdọ́ọ̀bùn tí wọ́n ń bínú.
وليت الذي بيني
وبينك عامر.
Kò bá dáa láàrin mi pẹ̀lú Ọlọ́run kó má sí nǹkan tó fẹ́ kọ́ dí wa tí ó wà láàrin wa.
وبيني وبين
العالمين خراب.
Láìpẹ́ láàrin mi pẹ̀lú gbogbo èèyàn láyé, kharabun, kòtò, lúlu ògiri, lúlu gbogbo ẹ̀, òun ló wà láàrin wa.
إذا صح
Ìzàsọ́ha minkal wudu, tí fẹ́ wọ Ọlọ́run tó bá ti wà láàrin èmi pẹ̀lú Ọlọ́run, fàlùkúlù, gbogbo yòókù yẹpẹrẹ.
فالكل
Allahu akbar.
فكل الذي فوق التراب تراب، وكل الذي فوق التراب تراب.
Ẹ̀rí gbogbo kálukú yẹ̀pẹ̀ ni, ó ń rìn lórí ilẹ̀ lénìí, tó bá dọ̀la yóò padà di yẹ̀pẹ̀.
Allahu akbar.
Ọlọ́run nìkan ni ò ní yí di yẹ̀pẹ̀.
Allahu akbar.
So ìyẹn jẹ́ àkọ́kọ́. So kò ní kù ńlá fún mi láti sọ àwọn nǹkan tí ń bá mọ̀ tí mo sì mọ̀ pé òótọ́ ni.
Allahu akbar.
Nǹkan tí mo mọ̀ pé òótọ́ ni tí mo mọ̀ yẹn, tí mo kà, mi ò mọ̀ gbogbo ẹ̀ tán o, mi ń ka gbogbo ẹ̀ tán o, àmọ́ èyí tí mo kà, èyí tó lè bá lù wá yìí lọ.
Akramakumullah sir.
Tí mo kà, tí mo mọ̀, mi ò lè fọwọ́ bò. Mi ò lè fọwọ́ bò, mi ò sì lè panu mọ́ kí n sọ pé ah, kò yẹ kí n sọ. So tí n bá sọ, ò bá bínú, problem ẹni yẹn. Tọ́lọ́run ò bá bínú.
Bẹ́ẹ̀ sir.
Ẹ bá máa fọwọ́ jánú, tọ́lọ́run ò bá fọwọ́ jánú. Ṣé ìyọnu tiẹ̀ lèmi wá ní àbí ìyọnu Ọlọ́run?
Allahu akbar.
So ìyẹn nìyẹn.
Akramakumullah.
Wàhábíyà.
Nah.
Mo sọ̀rọ̀ kan ní kíní tó lọ wípé ẹnìkan wà tó wọ́n tún pariwo, wọ́n tún ti kúrò Felix Nola, wọ́n tún ti bọ́ sí kíní kan o, Lawrence, so
Arabia.
Ìwọ ìbímọ ẹ ṣe mọ nìyẹn. Mi ò bá onímọ̀ ẹ̀ ìtòsí tó kúrú, mi ń bá sọ̀rọ̀. Àwọn tí mò ń bá sọ̀rọ̀, ọmọ akẹ́kọ̀ọ́ ni wọ́n. Wọ́n lè rí i lọ́la, wọ́n lè pàdé ẹ̀. Nǹkan tí wọ́n ń pàdé yẹn kan ti gbọ́ rí
Akramakumullah.
nígbà tí wọ́n wà nílé kíw.
Bẹ́ẹ̀ sir.
So òun ni Lawrence of Arabia yìí, ọmọ British ni. Ọmọ British yẹn ó wá sí Hijaz. Hijaz ń jọ́ náà kò tí ì di Saudi. Wọ́n dẹ̀ rán wá, ó ń ṣiṣẹ́ fún British ni. So àwọn nǹkan tó ní, ó kú lọ́mọ 49 years ló kú. Ká lè mọ̀ pé kò dàgbà púpọ̀.
Akramakumullah.
Ẹni tó bá fẹ́ lọ tó fẹ́ mọ̀ tán ẹ̀, kó wá.
Thomas Edward
Thomas of Arabia.
Born August 16, 1888.
So August 16, 1888.
Died May 19, 1935.
1935 ló kú. So Eh?
Years. Bí 53 years.
Bí 53, àwọn míì 49, àwọn míì 53. 47 now. 47 years tó kú yìí, ìgbà tó lọ sí Hijaz nígbà yẹn, Hijaz ò sí lábẹ́ ìlú kankan látojú ayé Ànábì Muhammad ni.
Sallallahu alayhi wa sallam.
Àwọn Rome wọ́n pa bẹ̀tì, wọ́n yà síbẹ̀ torí kò sí nǹkan tán fẹ́ rí ń bẹ̀. Àwọn Persia wọ́n pa bẹ̀tì torí kò sí nǹkan tán fẹ́ rí ń bẹ̀. Now lànàmì fi gbé ẹ̀sìn Islam
Sallallahu alayhi wa sallam.
ló fi wọbẹ̀. So kò sáwọn tó kojú ẹ̀ láti bá jà àbí láti má fẹ́ gbọ́rọ̀ ẹ̀ tó tayọ àwọn ọ̀ràn ẹ̀ tọ́lọ́run iṣẹ́ yẹn Ọlọ́run dẹ̀ rán pé wa ma arsalnaka illa rahmatan lil alamin.
Akramakumullah.
وما أرسلناك إلا رحمة للعالمين.
But lil alamin náà yìí yóò kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn tó wà ń tòsí ẹ̀. Táwọn yẹn bá gbà, tẹ́sìn yẹn dúró, ni ó tó di pé yóò kúrò ní agbọ́nrin Hijaz. Now Islam kúrò lágbọ́nrin Hijaz yẹn, ó bẹ̀rẹ̀ sí tànká, ó bẹ̀rẹ̀ sí tànká. So nufuzu ìta wípé ó ní, ó fi dé Philistine, ó fi dé Iraq. Iraq yẹn, Baghdad, èdè Persia ni, kìí ṣèdè Lárúbáwá.
Akramakumullah.
Baghdad.
Baghdad.
Bẹ́ẹ̀ ni, terkibu masjid ni.
Anakumullah.
Baghdad, èdè Lárúbáwá kọ́, èdè Persia ni. Now, torí Iraq yẹn nù lu Persia ni. Now, bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Sayyidina Ali,
Karramallahu wajhahu.
ìgbà tí tánàbì kú ní Madina tí wọ́n wà, Sayyidina Ali dìde, ó lọ sí Iraq.
Sallallahu alaihi wasallam.
Ìgbà tí wàhálà ṣẹlẹ̀ láàrin òun àti Muawiya, gẹ́gẹ́ bá ṣe sọ tẹ́lẹ̀,
Naam.
in tó gbé dèrò
Iraq.
Iraq nìyẹn. Ó débẹ̀, àwọn sàábé kan tẹ̀lé Basra àti Kufa.
Naam.
Ibẹ̀ wọ́n wà ńbẹ̀. Àwọn sàábé míì dìde, wọ́n kọjá sí Masari ní Egypt. Ọ̀pọ̀lọpọ̀ àwọn sàábé tá ń wí yìí tí wọ́n wà ní tó ń lọ Iraq àti tó lọ Masari, pẹ̀lú mímọ̀ ni wọ́n kó jáde, mímọ̀ gidi. So àwọn tó ń dúró ní, kí là ń pè wọ́n, àwọn kan dúró ní Damask, tá a mọ̀ sí Damascus.
Naam.
Àfáà làwọn náà. Àwọn àfáà wọ̀nyí nínú lógà, nínú ẹ̀sìn èdè Lárúbáwá, a máa rí madrasatu Kufa, madrasatu Basra.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ rí bẹ́ẹ̀ nínú lógà.
Bẹ́ẹ̀ni. Akramakumullah.
Madrasa mọ́ṣáṣe wà nìyẹn. So ẹ wá rí ní Masari àwọn tí wọ́n tán lọ Masari, ọ̀pọ̀lọpọ̀ tó lọ Masari ẹlẹ́sìn ni wọ́n. Ẹ fi rí i pé ní Egypt yẹn àwọn ẹlẹ́sìn ló pọ̀ jù. Ìyẹn ni pé ọ̀rọ̀ lógà kọ́ ni pàtàkì, ọ̀rọ̀ ẹ̀sìn ni. So bó ṣe wà nìyẹn. Now Thomas Lawrence of Arabia yìí, àwọn British wá rí wọ́n rán, wọ́n fẹ́ da ìjọba yẹn rú, torí Dawla Osmaniya òun ni ó ń control Hijaz. Osman Empire, Osman Empire tó ń control Hijaz, gbogbo nǹkan tó wà ní sàkáání yẹn àwọn náà ń control ẹ̀. Àwọn náà ń control bẹ̀, wọ́n ń control Masari Egypt,
Naam.
wọ́n ń control Turkey.
Bẹ́ẹ̀ni sà.
So bọ́n ṣe wà nìyẹn. Now ibi tó ń control yẹn, wọ́n fẹ́ wójọba yẹn. Farik Tesud lóyún Gẹ̀ẹ́sì ń lò, wọ́n fẹ́ weaken ẹ̀. Weaken tí wọ́n fẹ́ weaken ẹ̀ yìí, ó di kán rán àwọn jàwásíìsì jáde.
Akramakumullah.
Àwọn ọ̀tẹlẹ̀múyẹ́.
Àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ kán rán wọn jáde kí wọ́n lọ da àárín yẹn rú.
Wọ́n fi ní lágbára.
Allahu Akbar.
Wọ́n kó ọ̀lẹ bá agbára wọn. Irú ẹ̀ ní Lawrence yìí. Táwa náà fẹ́ lò ọ̀tá àta ọ̀tá nú ilé ni ó lò. Ọ̀tá nú ilé, àbóníkèéta nú ilé, òun ni ọ̀tá àta máa lò.
ọ̀tá
Wọ́n mọ̀ ajá lábọ̀dé.
Bẹ́ẹ̀ ni. So ọ̀yá, báwo la fẹ́ ṣe? Mo sì sọ̀rọ̀ kan pé gbogbo ẹ̀ máa jálura wọn ni o. Mo ti sọ, but wọ́n là mí lẹ́nu débẹ̀. Àmọ́ bí tá ń lọ yìí, á la ẹnu, wọ́n ti tọwọ́ bọ̀ mí lẹ́nu, àfi kí n bì sí wọn lọ́wọ́.
Kai.
Òun ni pé ọ̀tá àta tá ń wí yìí, wọ́n lo Yẹ̀wúdì, àwọn Yẹ̀wúdì tó wà nínú ilé, torí kò síbi tí Yẹ̀wúdì ò sí.
Akramakumullah.
Kódà látojú ayé Ànábì wọ́n wà Mẹ̀dínà.
Sallallahu alaihi wasallam.
Wọ́n wà Mẹ̀dínà. Mọ́kà nìkan ni ò rọrùn kí wọ́n wà, àmọ́ wọ́n wà Mẹ̀dínà. So Yẹ̀wúdì ni Muhammad bin Abdul Wahhab.
Muhammad bin Abdul Wahhab.
Bẹ́ẹ̀ni, Muhammad bin Abdul Wahhab, tá a mọ̀ sí ẹni tó bá tẹ̀lé tí wọ́n ń jẹ́ Wàhábíyà.
Náà.
Wọ́n á ẹni tí wọ́n lò yìí, wọ́n lò ó papọ̀ mọ́ Faisal tó fi wá dórí Abdulaziz. Abdulaziz yìí, òun ló ṣe tẹ̀wọ̀hídì nǹkan tó ló ṣe tẹ̀wọ̀hídì Hijaz yẹn, ló wá gbé orúkọ ara ẹ̀ sí, ló sọ ní Mamlakatul Arabiyya As-Saudiya.
Anakumullah.
Mamlakatul Arabiyya As-Saudiya. Gbogbo ẹ tí mò ń sọ yìí, wáyé ìtàn yẹn kò kà á, kò rí, takò mí lórí ẹ̀. So tawhid láàrin Muhammadu Abdul Wahab àti Abdulaziz yìí, òun ló ṣe wípé ìwọ fọwọ́ mú ọba, jẹ́ kémi fọwọ́ mú àáfàá.
Naam. Akramakumullah.
Ìwọ fọwọ́ mú ọba, kémi fọwọ́ mú àáfàá. Gbogbo àwọn tó bá wá nídìílé aláàfáà yẹn, àwọn ni Saudi ń pè ní Alu Sheikh.
Anakumullah. Anakumullah.
Àwọn tó bá wá ń dílé ọba, Alu Saud. So Alu Sheikh àti Alu Saud, àwọn méjèèjì yẹn, àwọn ni wọ́n máa ṣètò ìjọba.
Naam. Akramakumullah.
Nígbà tí irú Lawrence táwọn wí tó ti dé, tán filẹ̀ fimú fínlẹ̀, ok, àwọn wo ló wà ń bí, àwọn wo ló tó jẹ́ kíní táwọn lè fi lò láti wó ìjọba Osman Empire, láti dáwó tó jẹ́ ti Turkey. Wọ́n rí Muhammadu Abdul Wahab yẹn, wọ́n rí Abdulaziz. Abdulaziz tí wọ́n rí, Ok, ọya jẹ́ akún yìí dì. Yẹ̀wúdí lẹ́yìn àmọ̀ àti mọ̀ yí pé Júù ní. Àwọn tó lóòótọ́ yẹn wà nù Júù o, àwọn tó jẹ́ mùnáfìkì wọ́n wà kódà lójú ayé Ànábì
Sallallahu alayhi wa sallam.
Banu Kainaka àti
Nadir.
Banu Nadir, Yẹ̀wúdí ni wọ́n. Wọ́n èé pé àdéhùn. Lànàbì fi ṣe ìsọ́rù fún wọn. Ìtàn yẹn náà ó rí kà nínú tírà, wáyé pé mò ń parọ́ àbí mò ń hun lórí. Ẹni tí ò bá mọ̀ kan ní ó máa sọ pé ṣe tún gbọ́n kan tó ń wí o, bẹ́ẹ̀ kọ́ bẹ́ẹ̀ lọ́kọ́ lórí mú tiẹ̀ wá. Yàtọ̀ sí èyí tí mò ń sọ yìí, ìwọ mú tiẹ̀ jáde wípé rárá bó ṣe rí kọ́ yìí, bó ti rí rèé, wá sọ. Wá wà bẹ́ẹ̀, Ànábì sé wọn mọ́lé.
Sallallahu alayhi wa sallam.
Allahu alayhi wa sallam.
Bá ń wo Suratul Hashir.
Akramakumullah.
Aya Kùránì sọ.
Anakumullah.
Azannu annahum mani'atuhum husunuhum min Allah. Ọ̀yà.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Súra wo? Sọ jáde.
سورة الحشر.
Àyà wo?
من الآية الثانية.
Láti àyà kejì. Ọ̀yà.
هو الذي أخرج الذين كفروا من أهل الكتاب من ديارهم لأول الحشر.
Min alil kitabi min diyarihim. Ọlọ́run ló lóhun mú wọn jáde ńlé wọn.
لأول الحشر.
Ní àkọ́kọ́
إخراج وإجلاء
ìkhraj tó fẹ́ lé wọn jáde.
Naam.
إلى الشام. ما ظننتم أن يخرجوا.
Wọ́n lérò yìí pé ẹ̀yin gan ò lérò yìí pé wọ́n lè jáde.
وظنوا أنهم مانعتهم حصونهم من الله.
Agbo tí wọ́n fi rọ kiri ká ara wọn àbí nǹkan tí wọ́n pè ní ààbò, wọ́n rò pé yóò rọ àwọn lọ́rùn níbi tọlọ́run ni.
Allahu akbar.
فأتاهم الله من حيث لم يحتسبوا.
Ibi tí wọ́n lérò lọ́lọ́run gbà yọ sí wọn.
La ilaha illallah.
وقذف في قلوبهم الرعب.
Ọlọ́run á ju ìbẹ̀rù sí wọn lọ́kàn.
يخربون بيوتهم بأيديهم وأيدي المؤمنين.
Fúnra wọn Fúnra wọn ni wọ́n ń fọwọ́ ara wọn túlé wọn.
La ilaha illallah.
Wa aidil muminin.
La ilaha illallah.
Àti àlékún ọwọ́ àwọn mùmìní. Pé ṣé ń fọwọ́ ara yín túlé yín, ó jẹ́ bá ẹjẹ́ abá yín tú.
Allah.
فاعتبروا يا أولي الأبصار. ولولا أن كتب الله عليهم الجلاء لعذبهم في الدنيا.
Tí ó bá já sí pé Ọlọ́run ó kọ́ lé wọn lórí pé òun fẹ́ kí ni?
الخروج.
Al-khuruj, òun kọ ìjáde tó fẹ́ lé wọn lé kúrò.
لعذبهم في الدنيا.
Kò bá fìyà jẹ wọ́n láyé.
ولهم في الآخرة عذاب النار.
Ìyà ẹlẹ́ta eléro tó jẹ́ ti ná, ó tún dúró dè wọ́n lálùkìyámà.
ذلك بأنهم شاقوا الله ورسوله.
Torí pé wọ́n takò jíṣẹ́ Ọlọ́run àtọlọ́run.
ومن يشاق الله فإن الله شديد العقاب.
Ẹni tí ó bá tẹ̀lé t'Ọlọ́run. Fa inna Allaha shadidul iqab.
Iqab.
Ọlọ́run ọba ọba tí ẹ lè ní.
ما قطعتم من لينة أو تركتموها.
Àfihàn jẹ́. So ìyà tí wọ́n bá fẹ́ jẹ oríṣiríṣi ìyà tọ́lọ́run fi jẹ wọ́n ẹ rí ń bẹ̀. But ká lè lọ bó ṣe rí àyà Kùránì nìyẹn.
Ayé Al-Qur'ani
Lójú ayé Ànábì
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Nǹkan tó ṣẹlẹ̀ sí wọn nìyẹn. Now, àwọn wọ̀nyí, àwọn tó sá lọ sí Basira, nínú àwọn àṣẹ́kùbọ̀ wọ́n wà láwọn Yehudi.
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn tó sá lọ sí Sham wọ́n wà nínú àwọn Yehudi. So nínú àwọn tó sá lọ sí Basira, òun ni Mardakhai.
Mardakhai.
Bẹ́ẹ̀ ni, orúkọ Yehudi ni Mardakhai. Mardakhai yẹn, òun ni bàbá ńlá bàbá àwọn tánàbí fi sọ wípé Allahumma barik fi yamanina wa fi sha'amina hadha. Tẹ́nìkan sọ wípé wà fi Najdina, ànábì ò dáhùn.
Najdina.
Ó tún sọ lẹ́lẹ́kejì, ànábì ò dáhùn. Ó sọ lẹ́lẹ́kẹta bá ànábì ní fi yatlu Shaitan qarnu Shaitan.
Akramakumullah.
Pé ẹlẹ́ẹ̀kẹta tó sọ̀rọ̀ yẹn, tánàbí wa sọ pé nínú tí mi ò ṣe dẹ́ lóhùn, ibẹ̀ ni wo àṣetáni ó ti jáde, ibẹ̀ ni fìtínà ó sì ti máa jáde.
La ilaha illallah.
So ó ní ẹ tako nǹkan tí mo wí, bí àdísì yẹn ló tako, bí ìtàn tí mo ń sọ yìí ló tako, tako kárí. Ẹ̀yin lẹ máa ń kó sọ Buhari kiri, ṣé kò sínú sọ Buhari? Bá ń wo bẹ̀.
Akramakumullah.
فإن الحديث اللهم بارك لنا في شامنا، اللهم بارك لنا في يمننا. فقالوا وفي نجدنا يا رسول الله.
Ẹnìkan ní Najdu.
قال رسول الله صلى الله عليه وسلم اللهم بارك لنا في شامنا، اللهم يمننا.
بارك لنا في شامنا. بارك
فقال الناس وفي نجدنا يا رسول الله. قال ابن عمر أظن أنه قال في المرة الثالثة الزلازل والفتن هناك، وهناك يتلو قرن الشيطان.
La ilaha
Tó.
صحيح البخاري.
Kí ni sọ yìí? Kí ni?
صحيح البخاري.
Bá ń pàdé. Naam. Kí ni mo ń sọ lọ?
Ọ̀rọ̀ àwọn Yahudi tí wọ́n wà ní Basra, ṣẹ́kùbọ̀ wọn.
Àṣẹ́kùbọ̀ wọn.
Mardakha.
Ìyàn wá dé.
Ìyàn.
Ìyàn.
Akramakumullah.
Ọ̀dá.
Bẹ́ẹ̀ni.
Ó wá ṣẹlẹ̀. Ọ̀dá yẹn tó ṣẹlẹ̀, ó mú àwọn ará Nẹ́jídù àti àwọn kan díẹ̀díẹ̀, ó mú wọn travel lọ sí Basra.
Náà. Akramakumullah.
Ìgbà tí wọ́n dé Basra, tí wọ́n fẹ́ ra támárù wà nù kan tí wọ́n máa rà kó lọ sí Padà sílùú wọn.
Padà sílùú wọn.
Ní Mardakai wá rí wọn lọ́wọ́ ni, ah, ẹ̀yin èèyàn wa, ah, ẹ káàbọ̀, ẹ kú. Ó wá ń ṣayẹyẹ wọn. Ó wá, kí lẹ fẹ́, kí lẹ fẹ́ ṣe, kí ló ṣẹlẹ̀? Wọ́n ní, ah, wọ́n ní ìyàn dé ní, ọ̀dá dá ní, kí lẹ á fẹ́ rà? Ó bá wọn támárù fún wọn, ó bá pọ̀. Wọ́n ní, ah, fámìlì ni wá oh.
Anakumullah.
Ó ní èèyàn yín ni mí, èèyàn wa ní kíní kankan kan báyìí. Ah, èèyàn wa, ṣáwọn èèyàn ò dẹ̀ mọ̀ kankan náà bá, ah, èèyàn wa ń lóòótọ́ nǹkan kan ló bá wọn kíní fún wọn, ó bá pọ̀. Ìgbà tí wọ́n tún padà alẹ́lẹ́kejì,
Náà.
wọ́n ní, ah, èmi náà, òun náà fẹ́ délé, ó délé. Ah, ó yá ká lọ, ìwọ tó ti ṣàlejò báyìí fún wa nígbà báyìí tó gbà báyìí. Wọ́n bá tẹ̀lé wọn, ló bá lọ, wọn kò rí bí dé sí, wọ́n bá gbà á lálejò.
Ah, òun ti kúrò níbí tipẹ́ ni, òun ti ṣe kíní. Wọ́n bá gbà lálejò.
Kò mójúlé bàbá rẹ̀.
Kò mọ́jú ilé bàbá rẹ̀ mọ́. Nígbà tán gbà lálejò, ló bá di pé ibẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí fún ìwọ tí ò dá, ló ti bẹ̀rẹ̀ sí fún sí wọn lẹ́mìí
Kai.
díẹ̀díẹ̀. Òun ló bí ẹni tó bí Abdul Wahab, Muhammad bin Abdul Wahab.
Anakumullah. Ya Mardakha.
Mardakhai.
Akramakumullah.
Òun ló bí Muhammad Abdul Wahab, ó bí Suleiman.
Naam.
Ó bí ẹni tó ń pè mú ọmọ ẹ̀ tó bí Abdul Wahab, tó bí Suleiman. Lòun bá wọ́n bá ń kéwú. Wọ́n ti dorúkọ. Nǹkan tí mo fẹ́ káwọn èèyàn kọ́kọ́ get ní pé Yẹ̀húdí wọ́n ní àṣà kan.
Naam.
Ibi tí wọ́n bá wà, wọ́n ó dà papọ̀ márààlú yẹn, wọ́n ó máa jẹ́ orúkọ wọn.
Wọn. Anakumullah.
Wọ́n máa jẹ́ orúkọ wọn. Ó wà nú àṣà Yẹ̀húdí dáadáa.
Akramakumullah.
So Muhammad tí wọ́n jẹ́ ẹ̀ lè fura pé Yẹ̀húdí ni wọ́n.
Anakumullah.
Suleiman yẹn Solomonu ni, but Suleimanu ẹ lè mú, ẹ lè mọ̀ pé Wahab èèyàn lè jẹ́ bẹ́ẹ̀ tí ò ní jórúkọ Ọlọ́run.
Wọ́n tí jẹ́. Yes.
So Abdul Wahab yẹn, ẹ fi Abudu sí tèyí tó bá jẹ́ tọlọ́run.
Naam.
So wọ́n ṣe fi sí wọ́n kéwú, wọ́n ṣe kíní, wọ́n ké Alukurani, wọ́n ké wọn. Abdul Wahab Muhammad yìí, òun ni àṣetánì tí ó jáde nínú tọ́lọ́run fẹ́ lò, táṣetánì fẹ́ lò, ọdún ṣètọ́nù ẹ̀, òun ni.
Ṣètọ́.
Wọ́n á ní gbogbo nǹkan ò dá, gbogbo nǹkan ò dá o, nínú tààlímù ẹ̀. Wọ́n ń ṣe ihtifalu ànẹ́bì, wọ́n á ní kò dá. Àsìkò Mólídì la wà yìí, ẹ rí gbogbo àwọn tó tẹ̀ tó bá gba ti dáwà wàhábíyà yìí,
Sallallahu alaihi wasallam. Bẹ́ẹ̀ni sá.
àwọn ni wọ́n máa kọ̀ndẹ́mù mólídì. Mólídì tá à ń sọ yìí, gbogbo àwọn àfáà wá dìde pé ah, mólídì dà, ṣé nǹkan tí ò dánu mólídì tẹ́ fẹ́ sọ ni ò dá? Ṣé nítorí ta bá bímọ ta wẹ̀, a fẹ́ da omi ta fi wẹ̀ nù tó dọ̀tí, nígbà tá a ti wẹ̀ tá a ti ṣan ara ẹ̀ nù, ṣáà á ju ọmọ náà sínú kíní, á dà papọ̀ ni.
Rárá.
Omi tí ò da yẹn lẹ́ dànù, ẹ fi ọmọ lẹ̀, ẹ gbé, Ẹ tún faṣọ wé lára.
Èyí ó tún faṣọ wé lára.
Bọ́rọ̀ mólídì àtọ̀rọ̀ míì, ọ̀rọ̀ míì bó ṣe wà ní ẹ.
Akramakumullah. Kisa ala zalika ni.
Ẹ̀hẹ́n, fàkísà lázálíkà. So bó ṣe rí ni ẹ. Mólídì ò dá, gbogbo àwọn tó bá ń ṣe mólídì bídà bídà, lam yafalu Rasul. Báwo lànẹ́bí ṣe fẹ́ ládúró gbogbo nǹkan tó fèsì, báwo ni ó ṣe ráyè máa ṣe mólídì ààrẹ, celebrate ààrẹ?
Ọ̀rọ̀ ṣoṣo tí ó jókòó, tó ní máa kọrin fún mi, máa dárayá níwájú mi.
Kò bá làákàyè mu.
Pẹ̀lú gbogbo ohun tó fèsì ẹ̀ níjọ́ náà.
Pẹ̀lú gbogbo nǹkan tó fèsì ẹ̀ńjọ́ náà, níjọ́ wo ló fi sinmi?
La ilaha illallah.
Níjọ́ wo ni ràǹgbáfẹ́?
Kò sáyé yọ̀kẹ́.
Kò sáyè yọ̀kẹ̀. So bó ṣe lò ó nìyẹn tí dáwẹ̀ ẹ fi dúró.
Allahu Akbar.
Tó sì fi jẹ́ pé Ọlọ́run.
Lò gbésí ayé ẹ̀ fún gbogbo mùsùlùmí.
Fún gbogbo mùsùlùmí àti iṣẹ́ tọ́lọ́run rán.
Allahu Akbar.
Now àì pé lámìẹ̀fálò Rasul, lámìẹ̀fálò Rasul, tánàbí ò bá ṣe kò yẹ fáwa tá a wà lẹ́yìn ẹ̀ wípé ó yẹ ká celebrate ẹni?
Akramakumullah.
Tá a sì rí àyà nínú Alkurani tó sọ bí ò pé mólídì. Ẹ́
Akramakumullah.
Bí ò pé mólídì, Alkurani ò ní la gbogbo ẹ̀ mọ́lẹ̀ pé nǹkan báyìí ni mo pè o, but yóò ṣe ìṣára fún wa.
Akramakumullah. Fẹ́ni tó lẹ́ni tó ní fẹ́ni tó.
Bẹ́ẹ̀ ni. So ìṣára tó bá ṣe fún wa yẹn, ó ní pé àyà yìí kí ni?
Akramakumullahu. Ya ayyuhan nasu qad ja'atkum maw'izatun min rabbikum.
Qad ja'atkum maw'izatun min rabbikum wa shifa'un lima fi suduri wa hudan wa rahmatun
lil mu'minin.
Wa ma arsalnaka illa rahmatan lil alamin. Ànábì ni hadi, Ànábì ni rahma.
Wa huwa ar-rahmatu al-muhdatu.
Wa huwa ar-rahmatul muhdat. Ní àhán.
Kul bi fadlillahi wa bi
Sọ wípé, sọ fún wọn pé pẹ̀lú ọrẹ Ọlọ́run yẹn
wa bi rahmatihi
àti òjíṣẹ́ tó rán sí wa yẹn.
Allahu Akbar.
Fabizalika
Fabizalika méjèèjì ẹ̀dùnnú.
Allahu Akbar.
Ẹ̀dùnnú.
Huwa khayrun mimma yajma'un.
Òun ló lóore fún yín. Òun ló lóore fún yín ju gbogbo nǹkan tẹ́ ń kó jọ lọ.
Allahu Akbar.
So mọ́lídì nìyẹn.
Bẹ́ẹ̀ni. Wọ́n lè ṣe taqyidu farah yẹn.
Ìdùnnú yẹn.
Falyafrahu.
Falyafrahu, ẹ̀dùnnú. Ẹ̀dùnnú.
Anakumullah, anakumullah.
La máa yọ kúrò. Ẹ̀ tẹ́ bá ní kẹ́ yọ̀, wípé ẹ yọ̀, ayọ̀ ò da. Àmọ́ ẹ̀dùnnú, ẹ̀dùnnú ló dá, ká dárayá, torí ẹni tó bá yọ̀ yóò yọ̀ ṣubú.
Ó lè dáńtán.
Àhá, ó lè dáńtán.
Yọ̀ ṣubú, ó lè dáńtán. Akramakumullah.
Naam. Ìyẹn. Tún béèrè mi.
Náà. Ìmọ̀ ní ìkẹfín síyàn ní pé eléyìí oníbídíà leléyìí, ṣíà leléyìí, kíní kan leléyìí, tí ó sì jẹ́ bẹ́ẹ̀ nínú Islam, kí ni ìdájọ́ rẹ̀? Kankan wò yẹn ṣoṣo báyìí kan sọ, ah, ṣíà ni, oníbídíà ni, ẹlẹ́bọ ni, kèfèrí ni.
Ọ̀tọ̀ lẹ́lẹ́bọ.
Náà.
Ọ̀tọ̀ ní kèfèrí.
Akramakumullah sa.
Ọ̀tọ̀ ló ní bídíà.
Akramakumullah sa.
Mo rí yanjú.
Bẹ́ẹ̀ ni sá.
Naam. Èyí tí mo rí yanjú yìí, ó ní àwọn àlàyé nínú.
Anakumullah.
Àwọn àlàyé tó nínú yẹn, á yanjú ẹ̀ ńkọ̀ọ̀kan.
Akramakumullah sa.
Bá ń lọ, so wọ́n lè rí pé ọ̀rọ̀ agbárí orí ẹ̀ ló ń sọ, kó mú tíra jáde kó sọ. Tíra yín kọ́ la máa mú jáde. Tíra bàbá mi ni màá mú jáde.
Allahu akbar.
Allahu akbar. Rahimahullah.
Mawlana Sheikh Adam Abdullah Ilori.
Tíra Sheikh Adam òun ni màá mú jáde.
Akramakumullah sa.
Kò tó bẹ́ẹ̀ kò sọ wípé ó kò sí wọn lẹ́nu.
Ara.
Wọn bí eré.
Ara.
Mo fi yẹn rinlẹ̀ náà.
Akramakumullah.
Máa bíire.
Àà. Láti bo síbo.
Anakumullah.
Ta ló ń jẹun tájá ń jùrù? Àà.
Báńkájàre.
بين البدعة والإلحاد.
Láàrin Bídíà, ilhad, kí ló wà láàrin méjèèjì?
لقد بدأت البدع تظهر منذ القرن الأول للإسلام.
Níjọ́ tí Islam ti dìde ni ọ̀rọ̀ bídíà ló ti dìde.
ولم تضر الأمة الإسلامية من المحافظة على كتاب الله وسنة رسوله.
Súnà Ànábì ó wà, Alkùránì wà, bídíà yìí táwí kò wá lápa lára méjèèjì.
وما من بدعة تظهر إلا وفي الأمة من يقيض الله لمقاومتها.
Aha. Bí bídíà bá ti dìde, kò sí nínú àlómà ẹni tí ó kojú ẹ̀,
Allah.
tí ó sọ pé no, bídíà lélẹ́yìí.
فالبدعة إن كانت كبيرة من الكبائر
Bídíà. Tó ń bá jẹ́ ẹ̀ṣẹ̀ tó tóbi nínú àwọn ẹ̀ṣẹ̀,
فإنها دون الكفر.
àmọ́ gbogbo bó ṣe tó yẹn o, kò tó kèfèrí.
Akramakumullah.
ولا يكفر أحد من أهل القبلة بالذنب بإجماع الأئمة.
Gbogbo àwọn àfáà ló panupọ̀ pé ẹnìkan ò ní máa kírun, kó máa yọ zàká, kó máa ṣe la ilaha illallah, tó ń dojúkọ kíbla tá ń dojúkọ, tó ń gbààwẹ̀ tá ń gbààwẹ̀, a gbọ́dọ̀ pé ń kèfèrí pẹ̀lú ẹ̀ṣẹ̀ tó ń kó ṣẹ̀.
بالذنب. لهذا أجمع الفقهاء على وجوب مقاتلة الكفار.
Torí ẹ̀ làwọn àfáà ṣe panupọ̀ pé ọ̀rọ̀ a máa bá oníbídíà jà kọ́, ọ̀rọ̀ kèfèrí gan ni kò bá jà. Ẹ dákun, ẹ bá mi bò ó.
مع كل
Mò ń bọ̀, mò ń bọ̀. Gbogbo àwọn tó ń dárúkọ pé oníbíyà, oníkíní, kèfèrí wà ńlẹ̀ wọn bá jà, kèfèrí wà ńlẹ̀ wọn pè sí Islam.
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn mùsùlùmí tó ń kírun, tó ń gbàwẹ̀, ẹgbẹ́ eléyìí ìṣara wa, eléyìí tó ń ìṣara wa, lẹ́wà yọ pọ́npọ́ tì.
Ẹni tó wà mọ́sálásí náà tún lé jáde.
Bẹ́ẹ̀ ni, ẹni tó wà mọ́ṣáláṣí lẹ́ ń lé jáde. Ẹ sọ ẹnìkan tẹ wẹ̀ sí Islam rí ìjọ tẹ ti dé, tẹ ti ń pariwo súnà là ń tẹ̀lé, àwọn ní bídíà, kèfèrí, ẹ wá sọ kèfèrí tẹ̀yìn wẹ̀.
Káì.
Ẹ lè rí bí ó já sí pé ẹni tó jẹ́ mùsùlùmí ni wọ́n tún lé kúrò.
أجمع الفقهاء على وجوب مقاتلة الكفار مع كل بر وفاجر من المسلمين.
Gbogbo àwọn àlùfáà láàfẹ́ ẹ̀sìn ni wọ́n panupọ̀ yìí pé àti ẹni tẹ́ ní òdà tẹ́ pè ní oníbídíà yìí àti oní fájìrí pé a kò ń ṣe, kò ṣẹ̀sìn dáadáa, kò ẹ pawọ́pọ̀ pẹ̀lú wọn dojúkọ kèfèrí ni.
Allah.
أما
Ní ìsìn, mò ń bọ̀, ní ìsìn wọ́n wọ mọ́ṣáláṣí, mọ́ṣáláṣí yìí kò dojúkọ kíbílà, kò dojúkọ kíbílà, ó yá, ẹ yọ pọ́npọ́tì, ẹ tún mọ́.
Kúrò irú ìbẹ́ni tó ti ń kírun.
Ah, so ó ti wá di pé mọ́ṣáláṣí tí wọ́n lè ṣe kí tán bá ti débẹ̀, wọn ní tò lẹ́yìn mọ́mù yẹn.
La ilaha illallah.
Wọ́n wá tò lẹ́yìn kí wọ́n wá rí pé ibì kan, ibi ní kíbílà. Ẹnìkan wá sí àwọn kan wá sí markazi ń bí, mo rò pé jàfojú ń bẹ̀rẹ̀ ni wọ́n wá. Ló bá dé, ló bá ní ah, wọn pẹ̀lú àwọn tó tẹ̀lé bá ní pé mọ́ṣáláṣí ò kọjú sí kíbílà, ibì kan ní kíbílà, náà bá fẹ́ máa kírun, àbánikan dá àbí kí òun ló lọ nípa ah, irun kí lè irun ránu wo lẹ́ ń kí mi, ló bá takò wọn, àbí bẹ́ẹ̀ kọ́ ni? So ìyẹn ẹ rí i pé pọ́npọ́ tí wọ́n yọ yẹn Ẹ máa wó gbogbo mọ́ṣáláṣí kiri, ẹ máa ṣe kíní. Wọ́n mọ ìgbà tá Ànábì dé Mẹ̀dínà.
Sallallahu alayhi wa sallam.
Mọ́ṣáláṣí Ànábì tó wà Mẹ̀dínà, Ànábì ò yọ pọ́npọ́. Ànábì wò pé ibi tá máa, ibi tí ó jẹ́ ìrun ààrẹ kíbùlà o, láàrin báyìí sí báyìí, òun ni bayna magribi shams wa mashriki shams, bayna mashriki shams wa magribiha, ibẹ̀ ni ma so ọ̀tọ̀ ni tahdidul kíbla, ọ̀tọ̀ ni ainul kíbla ni, ọ̀tọ̀ ni jihatul kíbla.
Akramakumullah.
Fíkíwò yé wọn débẹ̀. Ẹni tó bá wà nù Kaaba nìkan ni yóò ṣe tààyínú yẹn. Ainul kíbla gan òun ni ó kọjú sí.
Akramakumullah sir.
So tó bá kúrò nù mọ́ṣáláṣí, ibi tí Kaaba wà ní, o sí nù Kaaba, o ti mọ ibi tó wà, ibẹ̀ ni wàá dojúkọ kírun.
Akramakumullah.
Àmọ́ ó wá máìlì láti Saudi, láti Maka débi tá a wà yìí, 300 and kìíní kan miles ni.
Bẹ́ẹ̀ni sir.
O ò lè mọ ainul kibla, jihatul kibla. Òní jihatul kibla wa ó wà láàrin shamalu sharki
Naam.
Eh?
Naam.
Ní north east.
Aha.
Ibẹ̀ ni jihatul kibla wà.
Akramakumullah sir.
So ẹ rí i pé kéwú yẹn, fíkíwù yẹn ò yé wọn. So wọ́n á pé mọ̀lúlì pé fíkíwù, ẹ jẹ́ rí wọn kán kátírà fíkíwù.
Wallahi.
Wọ́n máa ń pé fíkíwù delil. Kí ló ń jẹ́ fíkíwù delil? Ó kátírà fíkíwù ni. Bóyá mọ́sáàbí tá ń lò, mọ́sáàbí Málìkì ni.
Yóò tó ju fíkìú lọ ní.
Ṣé fíkíwù delili yẹn ju fíkíwù lọ?
Sáfẹ́ gbé tuntun wáyé náà ni.
Ẹ dẹ̀ rí pé gbẹkúgbẹ ni wọ́n máa gbé wá.
Akramakumullah sir.
Naam.
أما الإلحاد
Ẹ̀rí ilhad.
Naam.
فقد صار يتسع شيئا فشيئا هذا الزمان.
Ó wá bẹ̀rẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ ló bẹ̀rẹ̀ sí gbòòrò sí
في هذا الزمان.
lásìkò tá a wà yìí.
وإن كان محاربة البدع واجبا
Tó bá já sí pé ká dojúkọ bídíà
Wajiban.
كان واجبا.
ó jẹ́ ọ̀ranyàn.
فإن محاربة الإلحاد اليوم أوجب.
So, ká dojúkọ ilhad ó dájú
Muharabatul bid'a lọ.
ó dájú bídíà tá a dojúkọ lọ.
Akramakumullah sir. Akramakumullah.
Ká jà á lógun.
فإن الملحدين اليوم
Torí àwọn múlìdí lénìí
ينكرون وجود الله وملائكته
Àwọn jẹ́ wọ́n pé kò tiẹ̀ sọ́lọ́run ni, kò sánẹ́bì, kò sí àwọn màláíkà kan.
وكتبه ورسله واليوم الآخر.
So gbogbo yẹn wọ́n
ولا يرون نفعا في العبادات
wọ́n ráǹfààní nínú ká láǹkírun
والصلوات
àti àdúà tá à ń ṣe àtàwọn adéyà tá a bá ní pé ẹ mú súrátù Yásìn àti útúbà rẹ̀
والأدعية
Akramakumullah sir.
ẹ lò ó, wọn ráǹfààní bẹ̀.
ولا في الطاعات والقربات.
Kódà kó máa yẹn náfìlà, kó máa kùrùbáàtì tá a tún ṣe, wọn ní wọn mọ́.
فهؤلاء أولى بالمحاربة من غيرهم.
Irú àwọn wọ̀nyí ló yẹ ká bá jà ju muharabatu albida ìlọ.
أما البدع وأصحابها
Ṣọwárí bídá òtán wí àti àwọn tó ń ṣe,
فلنخفف من شن الحرب عليهم.
Ọ̀rọ̀ mú ogun tẹ gbé tì wọ́n, ẹ jẹ́ ó mọ́ wọn bà.
لأنهم لا يزالون على الإيمان بالله ربا.
Torí pé síbẹ̀síbẹ̀ ẹ̀kọ́ ń pè wọ́n ní pé wọ́n ń ṣe bídíà ni, wọ́n sì ń kírun.
Allahu Akbar.
وبالإسلام دينا.
Wọ́n sì gba Islam yìí pé ẹ̀sìn ni.
وبمحمد نبيا.
Wọ́n gba ìpá Ànábì Muhammad ànábì ni.
وبالقرآن دليلا.
Wọ́n gba ìpé Alukurani ìtọ́ka wa ni.
وإماما وبالكعبة قبلة.
So wọ́n gba ìpé kíbla wa ibì kan náà là ń dojúkọ.
ولقد بقي في الإسلام نفايات تركناها ولم نغربلها.
Téèyàn bá mú àṣẹ nafayat, àwọn kinní kan wà tó bá jọ èlùbọ́ àbí gàrí, nàfáyà làwọn yẹn, wàá dá wọn yẹn.
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn ẹ̀ta gbogbo wàá dá wọn yẹn nù ni. O tún ní kó sínú odó lẹ́ẹ̀kejì ipò fẹ́ gùn.
ولقد بقي في الإسلام نفايات تركناها ولم نغربلها.
Irú àwọn yẹn wà nínú Islam táà tí jọ títí dìsìn.
وليست أقل خطرا مما نسميه بالبدع.
Gbogbo èyí tá à ń wí yìí kò wà dangerous tó nǹkan tá à ń pè ní bídíà.
وإذا رجعنا إلى أمهات التفاسير المعول عليها عند المسلمين
Tíra tẹ̀fsíìrì tá à ń pariwo lé lórí pé ah, tẹ̀fsíìrì ni o, tọ́bàrí o, ee kíní o, ah, kíní kan o, tá à ń pariwo lé lórí
في توضيح معاني القرآن
tá a fẹ́ fi ṣàlàyé Alukurani.
وجدنا بها أمورا لم تغربل حتى الآن.
Títí di ìsìn títí di ìsìn téèyàn bá rí, èèyàn ó sì ráwọn nǹkan tó yá sí pé ẹ tí yọ, ẹ tí jọ
لم تغربل حتى الآن.
Káì.
nínú ẹ̀.
وبقاؤها بدون الغربلة
Fífi ilẹ̀ tá a sì jọ yìí
يساعد على إلحاد أبناء زمان.
yóò máa lékún àwọn tó bá ń kà á pé ṣé nǹkan náà gbé dání náà nìyẹn, ah, irọ́ náà àwọn ò lè gbàgbọ́.
كما ساعدت أمور في المسيحية على إلحاد أهل أوروبا.
Gẹ́gẹ́ bá a ṣe rí i pé irú àwọn nǹkan wọ̀nyí nínú Christianity tó ṣẹ́kù, òun ló jẹ́ káwọn ọmọ wọn mòdì
في أوروبا.
ní Europe.
وفي كتب الحديث المتفق على صحتها
Nínú àwọn àdíìsì tá à ń wí yìí náà,
والمعتمد عليها
Buhari sọ báyìí, Muslim sọ báyìí, Kitabu Siti sọ báyìí, àwọn nǹkan wà ń bẹ̀ gẹ́gẹ́ bí sọ Buhari àti Muslim
وسائر الكتب الصحاح
àti gbogbo tírà tó kù tá à ń pè seha.
ما لا بد من نبذها وإبطالها.
Tá a pé gbogbo àwọn nǹkan tá a wí, àfi ká jù sẹ́yìn,
Káì.
ká dànù pátápátá.
لأنها لا تقبل التأويل.
Torí pé kò gba tàwíl.
ولا يتفق مع العلم الحديث.
Ìmọ̀ òde èní kò papọ̀ pẹ̀lú ẹ̀.
مثل القول بأن الشمس
Tá a pé ìtún ìmọ̀ òde òní yẹn tánàbí bá sọ, ta ni ó wà nú àdìsí ta sì sọ pé ànábì ńkọ́, gbogbo mọ̀ ló mọ̀, èyí tí Ọlọ́run fi gbogbo ẹ̀ yé pẹ̀lú nǹkan tá a gbé dání ẹ̀, a ti pè é nírọ́.
Sallallahu alayhi wa sallam. Allah.
Ok.
أكرمكم الله.
Naam.
مثل القول بأن الشمس تسجد تحت العرش كل يوم لتستأذن ربها قبل طلوعها.
Lápèjúwe. Ẹni tó bá ọ̀pọ̀lọpọ̀ láyé lénìí ni wọ́n ka geography ní school. Àwọn tó specialize lé lórí wọ́n wà, wọ́n sì kà yí pé rotation of the earth òun ló ń mú léèlù nahar wá.
Anakumullah.
Sásòrò.
Ọ̀sán àtòru. Ó wá kà á, a wá sọ yí pé láàárọ̀ o, ànẹ́bì sọ yí pé
أن الشمس تسجد تحت العرش كل يوم.
Oòrùn kó tó yọ láàárọ̀, yóò kọ́kọ́ lọ forí kanlẹ̀ ní fún lábẹ́ àlẹ́ àràṣí
تحت العرش لتستأذن ربها قبل طلوعها.
kó lè gbà yọ̀ǹda lọ́dọ̀ Ọlọ́run.
Síwájú kó tó yọ.
Hatta ya'tiya yawmun.
Ẹni tí ó tó gbọ́ yẹn ni, "Ah, ẹ máa wo àwọn kìíní. Wọ́n dẹ̀ lánàbì ló sọ, òun dẹ̀ ló mú kíní wá." Wọ́n ní, "Ah, òpùrọ́ lànàbì ọ̀hún."
La ilaha illallah.
Hatta ya'tiya yawmun la yuzanu laha.
Títí tí ó Tí ó fi dijọ́ kan tọ́lọ́hun ò fi wá ní yọ̀ǹda fún.
Wa kal-qawl.
Al-Qur'an dẹ̀ sọ pé wash-shamsu tajri li mustaqarrin laha dhalika taqdirul azizil alim.
Wal-qamara qaddarnahu manazila
Qamara qaddarnaha manazila hatta 'ada kal-urjunil qadim.
Aha. Mi ìfẹ́ tu ìwọ náà tú yẹn.
Hayyakumullah.
Naam.
Akramakumullah.
Bá ní ṣó sí.
Wa kal-qawl bi anna Isa
Àti pé Ànábì Ìsá
qad rufi'a ila as-sama'i hayyan
ló yẹ lọ́lọ́run gbé lọ sánmà.
Wa sara ya'ishu ma'a al-amwat.
Alààyè wá wà láàrin àwọn òkú.
Haythu
Ó wá ń ṣẹ̀mí ń bẹ̀.
Haythu laqiyahu an-nabiyyu ma'a Yahya fi as-sama'i laylatal mi'raj.
Tánàbí fi lọ sánmà. Ó wá rí òun àti Yàyà ní òru Laylatul Miraj yẹn.
Thumma qalu innahu yanzilu ila ad-dunya qurba as-sa'a.
Tó bá di pé ayé fẹ́ dé, Ìsá ń padà bọ̀ wá. Ẹni tí ò bá gbà kò gba àkídà. Yóò padà ó takò Al-Qur'ani wípé Ìsá ń padà bọ̀ wá. Tó bá padà dé, kí ni ó máa jẹ́? Ṣé yóò já nẹ́bì ni àbí yóò máa jẹ́ Ìsá ọmọ èèyàn lásán? Tó bá já nẹ́bì, ọ̀rọ̀ tá Al-Qur'ani sọ pé khataman nabiyyin lànẹ́bì jẹ́. Ńbo ló ti ìsìyákù yẹn kìíní, ńbo ló ti tálì pẹ̀lú ara wọn? Wọ́n wá ní pé tó bá ti sọ pé Ìsá ò ní padà á mọ́, ó da àkídà rú nìyẹn. Ṣáàkì ọ̀rọ̀ àkídà nìyẹn.
Akramakumullah.
Akramakumullah. Wa kal-qawl bi anna Jibril alladhi yaskunu a'la as-samawat
Àti ọ̀rọ̀ pé Jìbìrìlù tó ń gbé àlà samawat
sara yastazinu ahlaha qabla ad-dukhuli ilayha.
òun tó ń gbá àárín wọn yóò kọ́kọ́ kanlẹ̀kùn, yóò sì pé, ah, ẹ yọ̀ǹda fún mi kí n kọjá o.
Ka'annahu gharibun fi as-sama.
Ka annahu garibun fi sama, yóò wá di àjòjì, yóò dàbí ẹni pé, ah, àjòjì ni.
Wa ka'anna Jibrila yastazinu ghayra Allahi qabla an yuballigha ma amarahu Allah.
Àti Ẹnìkan tún wà tí Jìbìrìlù ó gbà yọ̀ǹda lọ́dọ̀ ẹ̀ lẹ́yìn tọ́lọ́run bá ránṣẹ́.
Idha kana yajibu alayna an nutahhira al-islam
Bàbá fẹ́ fọ Ìsìláàmù mọ́ kúrò nínú bídà àti ọ̀rọ̀ ọ̀rọ̀.
wal khurafat Faqad wajaba alayna an nutahhira
Khurafáàtì yẹn, bọ́n ṣe gbé fún ẹ, bọ́n ṣe rú fún ẹ ló ṣe sọ kalẹ̀, ó fi làákàyè tí ẹsẹ̀.
Wọ́n ṣe lè lóko.
Bọ́n ṣe lé lóko. Ìyẹn ló pọ̀ ní ìsìn
Náà.
nínú dòktóra, nínú magister, nínú professor. Bí wọ́n ṣe lé fún ló bẹ́ẹ̀ lóko, kò ní fi kinní kan nínú làákàyè ọpọlọ ẹ̀ kó fi sẹ́ ìpè, ah, eléyìí no no no, eléyìí báyìí ni, eléyìí báyìí ni. So ìyẹn ni.
إذا كان يجب علينا أن نطهر الإسلام من كل البدع والخرافات
Tá a bá fẹ́ fọ Ìsìláàmù mọ́ kúrò nínú bídà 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 àti khurafat.
فقد وجب علينا أن نطهره من كل باطل يلابس حقيقته.
Aha. Gbogbo nǹkan tí ó da ìtàn ẹ̀rú, pàápàá Ìsìláàmù tó gbé wá, ẹni tí ó dàrú, àfi ká fọ̀ ọ́ mọ́ kúrò ní gbogbo orú nǹkan bẹ́ẹ̀.
وإذا وجب أن نؤمن بالسمعيات والغيبيات.
Tá a bá fẹ́ gbàgbọ́ pé à ń tá a mọ̀ kò sẹ́ni tó kú tó dé tó wá padà dé, tá a ní ẹni tí kú rí, ó ti rí alkiyama bó ṣe rí, ó rí ná, ó rí àlìjẹ́nnà, Òun ló wá ń fún wa láàbọ̀ bó ṣe rí. Sàmàìyàtì ni.
Anakumullah.
À ń gbọ́ ní.
À ń gbọ́ ni. Gbogbo nǹkan gèbíyàtì sí ni tá ń gbọ́. Ànábì Muhammad sallallahu ló sọ fún wa.
alaihi wasallam
Tàbádẹ̀ dénú tòwídì tí wọ́n ń pariwo, tó bá mọ tòwídì lóòótọ́, bọ́ síta. Ibẹ̀ ló sì mọ̀ pé one jẹ́ akọ ẹ̀. Ọkàn ń pariwo ni wọn ò ní tòwídì, tòwídì wo ni wọn ò ní? Àwa ó kọ́ àwọn ọmọ wa, òun náà la wá ń kọ́ wọn yìí, kọjá síbẹ̀ kó kọ́. Inú tòhídì ìlàhíyàtì wà.
Bẹ́ẹ̀ni sá.
Ìlàhíyàtì yẹn òun ni sífàtù fọ́lọ́hun àti kan tó tọ́ sí, jaizun fi haqqihi ta'ala wa mumkinun fi haqqihi ta'ala Wa mustahilun fi haqqihi ta'ala.
Akramakumullah. Wajibun. Akramakumullah.
So ìyẹn ìlàhíyàtì ni.
Anakumullah.
Nabawiyat náà wà bẹ́ẹ̀. Àìpé ilé wajibun fi haqqi rusul
Alayhimus salam.
Àti mustahilun fi haqqi rusul àti jaizun fi haqqi rusul. Mẹ́tẹ̀ẹ̀ta yẹn ó wà. Ìlàhíyàt, nabawiyat ni ó wá kù samaiyat àti gaibiyat.
Akramakumullah. Anakumullah.
Gbogbo yìí tá kàkálẹ̀ gaibiyat ni. Ànábì ni ó ròyìn, Alukurani ni ó ròyìn iná fún wa, ni ó ròyìn àlìjánà fún wa.
Anakumullah.
Ó lè mọ̀ níbi kankan. So ìyẹn bẹ́ẹ̀.
وإذا وجب علينا أن نؤمن بالسمعيات والغيبيات وجب علينا
Tá a bá fẹ́ tá a gbà ta ní mẹ́nì pẹ̀lú sàmìyàtì àti gẹ̀bíyàtì.
وجب علينا أن نجتهد في تفنيد الروحانيات.
Ó dọ̀ràn èèyàn fún wa ká papọ̀, má lọ lọ́tọ̀. Wọn mọ̀ tàwídì ni, níbo ni wọ́n ti mọ̀? Tí wọ́n bá mọ̀ kọ́ wọn.
في تفنيد الروحانيات.
Ìyẹn ló máa fi pé nǹkan tí wọ́n bá gbé wá tí ìṣàrẹ̀ nírọ́.
لئلا يسري ذلك إلى تفنيد الغيبيات.
Ìyẹn ni yóò kí yẹn máa di pé gbogbo nǹkan tá a pè ń gèbìyàtì wípé nǹkan kọ̀rọ̀. Ẹ́ ìyẹn láfi mọ̀, láfi fìdí ẹ̀ múlẹ̀.
حياكم الله.
So òun nìyí. Naam, ẹ̀yìn a ti ṣe nígbà tá a fẹ́ bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni sá.
Ó kọ́kọ́ kìíní kọ́kọ́ cut, a dúró fún 20 ìṣẹ́jú ká tó rectify kí n tó ṣẹlẹ̀. Ẹ jẹ́ a dá 20 ìṣẹ́jú yẹn padà.
حياكم الله.
Wọ́n yá béèrè.
Kí Ọlọ́run jẹ́ àrí pé sá. Lára ọ̀rọ̀ yìí, ìbéèrè tó jẹ jáde, ẹ ti dáhùn ìkan bẹ̀ pé gbogbo tíra Alkurani ni, àdìsí ni, èyàn ó sẹ́lá káì dáadáa, àbí ọ̀rọ̀ àbí tíra tí ẹ̀dá bá kọ, èyàn ó sẹ́lá káì dáadáa kéèyàn tó tẹ̀lé. So ìyẹn
Kí wọ́n tó tẹ̀lé hàn, Alukurani nìkan ló lè gbé làákàyè wọ̀.
Naam. Akramakumullah sá.
Ó sì nídìí kó gbọ́ èdè Lárúbáwá. Ọ̀rọ̀ wọ́n ṣe translation Kùránì kọ́ o, ó lè fi translation gbọ́ Kùránì yìí, àfi kó gbọ́ èdè Lárúbáwá yẹn, kó mọ bí wọ́n ṣe ń lò, kó mọ àsìkò tí wọ́n ń lò. Ó lè jọra wọn lójú àti létí títúmọ̀ ẹ̀ ò sì jọra wọn.
Akramakumullah.
Oh.
Anakumullah.
Ẹ̀yìn àwọn kan wọ́n mo rí wò, mo á gbádùn wọ́n á ní ṣíà ni mí. Ah, ṣíà ni mí ń bo. Ibi tó bá ti rí mímọ̀, alhikmatu dallatul mu'min haisuma wajadaha akhazaha.
La yubali.
So mímọ̀ ni, mímọ̀ yẹn gbà á níbi tó bá ti rí pé mímọ̀ ni, kò ní kàn ẹ́ wípé aláàmọ̀ ń bínú lágbájá, no no, mi ì fẹ́ tẹ̀lé lágbájá rárá, o ò fẹ́ tẹ̀lé mímọ̀ nìyẹn, o ò fẹ́ mọ mímọ̀ nìyẹn.
Akramakumullah.
Ẹ̀yìn mo sọ̀rọ̀ kan pé wọ́n ní ṣíà ni mí, mo ní bẹ́ẹ̀ ni ṣíà ni mí. Ṣíà tí mo jẹ́ yẹn, ṣíà tó Ali.
Karramallahu wajhahu.
Wà ṣíà Fatima.
Rahmatullahi alayhi radiyallahu ta'ala anhu.
Wọ́n ní ṣẹgbọ́ ṣẹgbọ́ ṣẹgbọ́, ó ní ṣíà lòun o, kò yé ni. Mo ní tí wo ò bá kí ń ṣe ṣíà, bọ́ọ̀tà kò sọ pé èyí ṣe ṣíà Ali.
Náà.
Wọn gbọ́ yẹn. Mo wá lọ nú Alukurani, gbogbo ibi tí Alukurani ti lo ṣíà,
Akramakumullah.
mo wá mú wá. Ṣé léyìí ṣe Alukurani tó lójú ayé ànábì nìyẹn o.
Bẹ́ẹ̀ni.
Nígbà tó ní wàmí ṣe àtihi Ibrahim.
Akramakumullah.
Ṣé ṣíà ló ń sọ yẹn?
Nda.
Wọn mọ̀ túmọ̀ ṣíà.
Akramakumullah.
Ìtumọ̀ ní pé mo nífẹ̀ẹ́ Àlí, mo sì nífẹ̀ẹ́ Fatima.
Akramakumullah.
Mo tẹ̀lé Àlí, mo tẹ̀lé Fatima.
Akramakumullah.
Ọ̀nà ń pè mí ṣíà sí o.
Anakumullah.
Ṣé Alukurani kan mo lò yẹn?
Bẹ́ẹ̀ni, àti ibi tí Alukurani ti lo sígá jamu àti mufrad.
Àti mufrad.
Bẹ́ẹ̀ni sà. Wa kanu shiya'an.
Ọ̀kánù ṣíà.
Akramakumullah sà.
Nígbà tó yá sí pé ọ̀rọ̀ tá ń sọ kò yé wọn. Ok, ṣé ṣíà tí mo jẹ́ yẹn, mo ní káwọn ọmọ máa ṣe ṣíà?
Rárá sà.
Mo ní kẹ́nìkan wá ṣe ṣíà?
Rárá sà.
Kódà àkàtìrà ṣé àníyìn.
Àtò.
Rárá.
Ẹ sì pèdè ọdún òsèlè rí.
Ah.
Àwọn aṣọ Ádámù òṣè ẹ̀yin
Wọ́n ṣe, mi ò ṣe.
Bẹ́ẹ̀ni.
But bàbá ò bá wọn jà.
Ẹ sì ní ká máa gbókúta kalẹ̀, ká máa ferí kàn án bàbá fẹ́ kírun.
Mo lọ Ìránù rí.
Akramakumullah sà.
Bàbá náà wọ́n pe bàbá ní Ìránù rí, bàbá ò lọ torí ara wọn ti ara àgbà ti dé ńgbà yẹn. So ńgbà tí wọ́n wá lọ, wọ́n rán àfáà méjì lọ. Àwọn àfáà yẹn wà láyé nísìn, ń darúkọ wọn, bóyá wọ́n lè pè mí nírọ́, káwọn fúnra wọn wá sọ pé "Ah, irọ́ ló ń pa o, wọ́n rán àwọn o." Hájì Mọ́ṣúdì Kẹ̀tẹ̀wí, wọ́n ní kó lọ. Hájì Wàhábì Gànmọ́wí, wọ́n ní kó lọ.
Naam.
Àwọn méjèèjì, bàbá rán wọn lọ. Irú èyí tí bàbá wa rán wọn lọ yẹn, fúnra Ọlọ́run ló wá rán mi nírú ẹ̀.
Allahu akbar. Allahu akbar.
Òun ni mo fi dé Ìránù rí.
Akramakumullah sà.
Mo lọ Ìránù yẹn ní year 2000. But èmi ti kà ń pa ṣíà torí inú subject tí mò ń kọ́ wọn Ni Ṣíà wà.
Ní markazi ń bí.
Ní markazi ń bí. Ilmul aqida.
Akramakumullah.
So ó láwọn tíra tí mo tún kà, tí mo kà lórí Ṣíà yẹn, tí mo fi mọ ìmọ̀míyà, tí mo fi mọ tẹ̀kíyà àbí túkíyà,
Akramakumullah.
tí mo fi mọ àwọn kíní wọn àti ibi tí wọ́n ti ń lò.
Mustalahat wọn.
So gbogbo àwọn mustalahati tí mo wí yìí, mo kà ń pa ẹ̀, kò ní kí n máa ṣe.
Anakumullah.
Ọ̀gbọ́.
Anakumullah.
Tí n bá sọ ń pa ẹ̀, ò lè pè mí pé Ṣíà ló ń ṣe, torí ilé ẹ̀kọ́ ni mo wà.
Akramakumullah.
Mo ń kọ́ máa kẹ́kọ̀ọ́ láwọn madhahibu wọ̀nyí.
Anakumullah.
Hadhi wahida. Taniya, ńgbà tá a wà ń lè kíw ní markazi ń bí,
Anakumullah.
Bàbá ṣe tíra at-tarikhul islami, síra ló ń jẹ́ ní sanawula ìdádì tàdírí.
Anakumullah.
Tó bá ti dé sanatania, ó di tàríkù islami.
Bẹ́ẹ̀ni sá.
Tó bá dé sanatalita, tàríkù islami.
Bẹ́ẹ̀ni sá.
So tàríkù islami ń bẹ̀ láti kà á. Bí tahkimu ṣe ṣẹlẹ̀, kódà máa rántí ní dáadáa. Àáfàá tó ń kọ́ wa níjọ mùdáràbù ni tó ń kọ́ wa. Àáfàá náà máa wà ń lọrin nísìn. Wọ́n ń pe àáfàá náà ní Yusuf Habibullah. Òun ló ń kọ́ wa. Tó bá kọ́ wa, tó bá débì kan, wọ́n ń irú bọ́n ṣe pa Ali, bọ́n ṣe pa Hussein, Hassan Hussein, bọ́n ṣe ṣe kíní, yóò bu ẹkún ni.
Allahu akbar. Allahu akbar.
Tí wo bá ka tàríkù tá à ń wí tó mọ̀ làwọn nǹkan tí mò ń sọ ó jájòjì lójú ẹ̀.
Bẹ́ẹ̀ni sá.
Tàríkù ni wọ́n dẹ̀ kọ kalẹ̀.
Bẹ́ẹ̀ni sá.
Tí wọ́n bá fẹ́ ká máa sọ, wọn ò ní kọ́.
Bẹ́ẹ̀ni sá.
Tí wọ́n bá fẹ́ ká máa sọ, wọn ò ní kọ́. Kí ni wọ́n kọ́ sí? Á kà á, á sì sọ fáwọn ọmọ, àwọn ọmọ Akẹ́kọ̀ọ́.
akẹ́kọ̀ọ́.
So wọ́n fẹ́ ká sọ fún wọn.
Akramakumullah.
Wọ́n fẹ́ kán mọ̀ òun ni. Kí ni mo bá débẹ̀?
Ibi ọ̀rọ̀ tahkimu.
Ọ̀rọ̀ tahkim. So wọ́n wá, mo sọ̀rọ̀ tahkim.
Bẹ́ẹ̀ni sá.
Mo á sọ̀rọ̀ pé àà, tá a bá sọ haqa'iq tó wà nù tàn,
Bẹ́ẹ̀ni sá. Bẹ́ẹ̀ni.
kí ni wọ́n fi Ali sílẹ̀ sí àti Fatima tí wọ́n sáré lọ sí Sẹ̀kífà? Ẹ̀wọ̀n àwọn kan bá yí pé ó ń bú sàábé ni, pé mo ń bú sàábé, mo bú lábúmú ni, àbí mo bú lábú abetí àbápọ̀dà. Èyí tó wà nínú tírà ni mo sọ.
Ẹ sì dájọ́.
Mi ò sì dájọ́. Ṣé wọ́n lọ Sẹ̀kífà lóòótọ́? Ṣé èbú nìyẹn? Wọ́n wá kó jọ. Ẹnìkan sọ voice note, mo rí kíní kan, àwọn ó yẹ káwọn fi ọlọ́pàá, àmì ni kò ń ṣe ọlọ́pàá, kó gbé mi.
Káwọn wá lo power ìjọba. Káwọn mọ́ mo wá gbọ́ kinní yẹn, ẹ̀rín sì pa mí. Wàláhì ẹ̀rín pa mí. Wọ́n ní pé ṣé Nàìjíríà tá wà yìí? Ìwọ tó ń sọ̀rọ̀ yẹn ni mo lè ní kán gbé. Bẹ́ẹ̀ ni, ó láwọn ṣe bẹ́ẹ̀ fún Jàbárù ọmọ Mọ́là Nasiru Kabara. O ò mọ Jàbárù, o ò mọ pọ́blẹ́mù Jàbárù.
Akramakumullah.
Wá bí mi. Jàbár òun ó kọ́kọ́ ní problem pẹ̀lú àwọn onísúfí.
Akramakumullah sir.
Ó ní problem pẹ̀lú àwọn onítàríkà oní kíní. Òun pẹ̀lú àwọn sàlàfíà yóò ní problem, àwọn wọn kàn wé mọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Tí ó bá tiẹ̀ ní problem pẹ̀lú wọn, ó ní problem pẹ̀lú wọn. Òun tó ń sọ̀rọ̀ yẹn kò gbé Kánò rí o, kò mọ bí Kánò ti rí o. Èmi gbé Kánò rí, mo mọ bó ti rí.
Anakumullah.
Òun ò súnmọ́ àwọn ará ilé Kàbàrà, èmi súnmọ́ wọn. Àwọn kan náà ní pé kọ́kọ́ lọ mọ̀ pé ṣíà ò wọ́n èé ṣe onísúfí. Ṣíà ò kí ń ṣe onísúfí.
Akramakumullah sir.
Wọ́n èé ṣe onísúfí, wọ́n sì ṣe súfí.
Anakumullah.
Lọ́wọ́ gbẹ̀yìn ni wọ́n wá àlákọ̀ láàrin ṣíà àti tasawuf. Lọ́wọ́ gbẹ̀yìn ni. Lọ́wọ́ dáadáa. So ìyẹn onísúfí lèmi.
Akramakumullah.
Onísúfí yìí lẹ́sìn sọ pé oníbídíà wọ́n dé, kí n lè ṣe sí gbogbo yín látòkè délẹ̀. Níjọ́ tí àwọn kan bọ́ta tí wọ́n bú Sheikh Adam pé kò sí nǹkan kan tí Sheikh Adam ṣe, ó bà Islam jẹ́ nílẹ̀ Yorùbá ni.
Allahu Akbar. Tó bá ń pẹ́ sí lè ń jà fún.
Ẹ gbọ́, Tó bá já pẹ́sìn lẹ́ ń jà fún, ẹ gbọ́ kí n lè ṣe sí. Wọ́n bú ọba Ìlọrin pé ọba Ìlọrin
Tọ̀gùt.
Wípé tọ̀gùtù ni lẹ́nu wọn.
Tó lò gangan náà nù.
So bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, gbogbo ohun yìí tẹ́ ẹ gbọ́ yìí, wọ́n kárí bọnú ni.
Allahu Akbar.
Ìjọ tí wọ́n dé, tí wọ́n bẹ̀rẹ̀ sí pé gbogbo àwọn kìíní ẹlẹ́bọ ni wọ́n, gbogbo kò sẹ́ni tó bá wọn jà, kò sẹ́ni tó dìde sí wọn, kò sẹ́ni tó ṣe rọ́dù fún wọn.
Akramakumullah. Adébí pé ẹ má mọ̀mọ́ lọ mọ́ríkàsì mọ́.
Lọ́wọ́ gbẹ̀yìn wọ́n tẹ̀ wá ìyẹn ni. So Markaz ẹ má mọ ọmọ lọ́bẹ̀ mọ́, ọmọ wa ń pọ̀ sí.
Allah.
Mo ní ṣé ọmọ tó ń pọ̀ sí yẹn, ẹ má mọ ọmọ lọ́bẹ̀ mọ́ yẹn.
Polówó ni.
Ẹ ń polówó ẹ̀ ni. Tọ́lọ́run bá fẹ́ ṣe oore kan fún ẹ̀dá.
Iza arada Allahu nashra fadilatin.
Tuwiyat ala lisanil hasud. Òun lọ̀rọ̀ wọn. Now, ẹlẹ́bọ tẹ́ ń wí, ẹ̀yin lè ṣe gbogbo ọmọ mùsùlùmí tẹ́ pè lẹ́lẹ́bọ, àwọn ẹlẹ́bọ gan wá jáde, oníṣẹ̀ṣe ó jáde.
Káì.
Àwọn ò wá Sọ ẹni tán wẹ̀ rí sí Islam, àfi àwọn tí Tí wọ́n lé jáde.
wọ́n lé jáde.
Kán sọ ní táwọn wẹ̀ rí ni pé ah, ẹni yìí o, àwa la wẹ̀ sí Islam o. Àfi tí wọ́n bá tún máa fi ṣe cash out, wíwẹ̀ ẹ̀rọ tí ẹlẹ́sìn kejì ó jáde sí wọn, tí wọ́n dá sí rọ́ọ̀fù.
Akramakumullah.
Mùsùlùmí ẹgbẹ́ yín lẹ̀ ń gbé lọ sí court, ẹ mú ẹ̀yìn kíní pé àwọn ilé kàwá mọ̀ pé nísìn ẹ̀yin lẹ fẹ́ da àwùjọ, ẹ̀yin lẹ dàrú, ẹ wá ń kọ̀ntínú àti máa dàrú.
Wọ́n fẹ́ lébẹ̀lì ẹnìkan bẹ́ẹ̀.
Ẹ wá fẹ́ lébẹ̀lẹ̀ nìkan bẹ́ẹ̀. So gbogbo àwọn nǹkan wọ̀nyí kéèyàn wá ṣí yọ fún wọn. Ìwọ tó sọ̀rọ̀ yẹn kàwá pé ok, ẹ bá wa tọ́jú ẹ̀. Olúwa, àwọn tó ń da àwùjọ Yorùbá rú làwọn wọ̀nyí.
Bẹ́ẹ̀ni. O lè ní ọ́ delete ẹ̀ mọ́, ó ti kálẹ̀.
Ah. So ìkan bọ́ta ẹ̀yìn lẹ́nu ẹ̀, ṣé Ádámù yẹn kò sọmọ mọ́rkàzì kan tó kọ́ dáadáa, kò sọmọ kan tó kọ́ dáadáa. Gbogbo àwọn tó kọ́, tẹ́ bá rí wọn jàgídíjàgan, tẹ́ bá rí wọn bíi 419, òun ló kọ́ wọn. Bẹ́ẹ̀ bá rí wọn bíi kinní kan níwájú àwọn ọmọ class.
Bẹ́ẹ̀ni sà.
So gbogbo ẹ̀yin sàdáàtù wa wọ̀nyí, wọ́n ní jàgídíjàgan ní 419 ní ṣé wàá Ádámù ló sì kọ́ yín? Ṣé ẹ dákẹ́ ẹ máa wò? Bẹ́ẹ̀ bá ṣe dákẹ́ tẹ́ máa wò, èmi ó ṣiṣẹ́ lórí ẹ̀, kò lè lọ lálàáfíà o. Ọ̀rọ̀ tó sọ yẹn, ó ti kó sí kolo.
Ó ti di ọ̀ràn.
Ó ti di ọ̀ràn. So ọ̀rọ̀ yẹn bí wàrà ni.
Akramakumullah.
Tó bá da wàrà mú mi, o ò lè yanjú ẹ̀ mọ́.
Kai.
Ẹ́
Kai.
Tó bá da wàrà sómi, kò lè yanjú ẹ̀ mọ́.
Yéè.
Wọ́n á ní pé ẹ jẹ́ ń yọ wàrà sọ́tọ̀. Ah.
Akramakumullah.
So bó ṣe rí nìyẹn.
Kí Ọlọ́run jẹ́ àrí pẹ́.
Ah, 20 ìṣẹ́jú òyìnpé.
Ó ti pé sà, ó ti pé. Kí Ọlọ́run kí ó jẹ́ àrí pẹ́ sà. Bàbá Mọ̀lánà Sheikh Adam, àlékún kí Ọlọ́run, àlékún gẹ̀kọ́rọ̀ kó máa bá jẹ́ ó bá wọn. Bismillahi kul wallah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Bàbá Mọ̀lánà Mudirul Markaz, ìṣọ́ Ọlọ́run ní gbogbo ìgbà, ìṣọ́ Ọlọ́run, ìṣọ́ Ọlọ́run tó nípọn jẹ̀ wọ́n rí lọ, ìdùnnú ní gbogbo ìgbà, Ọlọ́run má jẹ́ ó fi lé yín lẹ̀. Albarka ọlá nabi wa Muhammad. Wa inna jundana lahumul ghalibun. Laqad ja'akum li'ilafi
لقد جاءكم رسول
من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت ورب العرش العظيم. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. ولقد كرمنا بني آدم وحملناهم في البر والبحر ورزقناهم من الطيبات وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك.